Them, let's leave this place. This place is not healthy. Or could it be that Prime Boy was against him giving them and it pissed Mohbad off, like, jẹ́ kí fún wọn kí n kó yẹ báwo lè máa ní kí n má fún wọn? Because there was a say, there was a narrative that Mohbad asked someone to go and bring cash so that he can give these people. Olórí burúkú wọ Perkins, ṣó mọ̀ pé ó narrate gbogbo kinní yìí nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀? Fídíò ẹ̀ wà ńlẹ̀ tọ́bẹ̀ tọ́jú, torí tó bá fẹ́ change tówó tí ń change ẹnu lately. Mo kàn fún ẹ̀rùn ẹ létí pé fídíò ẹ̀ wà ńlẹ̀. Ìwọ gangan ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé there was a time they blocked Mohbad and everything. If the police didn't do their job, what they said won't tally to what Perkins said the day after they said Mohbad died, because the Nigerian police are saying it clearly that Mohbad convoy was stopped by people, fans that wanted to collect money from him. And you, Perkins, you said same thing. So why are you people now saying Nigerian police didn't investigate this case? Ìyẹn lọ bẹ́ẹ̀. Sir, ẹ tẹ̀síwájú.
This further infuriated Mohbad, and it eventually degenerated into a hot argument between the two of them and physical fight. In the course of an attempt by Mohbad to hit Ibrahim with a blow, Mohbad missed him and smashed his hand against the window of their Prado Jeep, causing him an injury on his forehand, and he bled profusely.
Now, they got into it. Mohbad, ó dẹ̀ pé may his soul rest in perfect peace. Ó dẹ̀ pé Mohbad, òun ni Floyd Mayweather or Anthony Joshua, àfẹ̀ṣẹ́kù bí òjò. Ìwọ Prime Boy, kí ló dé? Fimílẹ̀ gbìgbò ó dìjà. They said he got into it with owó ṣe ní, owó ṣe ní, àṣe ní Prime Boy. They didn't say he got into it with Adura or the fans or the show organizer or Soso Berekon or the person that owns the general or Darocha or the driver of the Prado Jeep or anyone. They specifically said it was you, Prime Boy, that he got physical with, which led to him hitting the Prado and as well hitting the glass, which made him sustain that injury, and he was bleeding. They said he was bleeding courtesy of the fact that he punched the Prado and he also broke the glass, which now stabbed or scratched or do whatsoever to his hand that led to the bleeding. The name that came out from that press conference was Prime Boy's name. Now, here is my problem with Prime Boy. It will have been much easier for you if you stand on business on you fought Mohbad. Nigerians will find it easy to understand that ọ̀rẹ́ méjì máa ń jà, ó ṣe nǹkan kan fún. Your problem started when you started trying to go around and ride on the narrative that was painted to you. Probably some people told you to, ìwọ náà sọ pé ọjà, ìwọ náà sọ pé Wùnmí bàjá and everything. If you have not tried to manipulate anything and stick to the story that you know, which was the story of, yes, we had a misunderstanding, something happened. I didn't punch Mohbad. I have no reason to punch Mohbad. Ah, but also pé Wùnmí tí I don't know, mi ò tẹ̀lé wọn délé. Ẹ wọ́n ní kíní kan ṣẹlẹ̀, mi ò tẹ̀lé wọn délé. But torí pé ó dà ipò ní nǹkan kan lọ́kàn sí Mohbad fẹ́ kan fúnra ẹ̀ tẹ́lẹ̀, or maybe there is something we don't understand. That is why you yourself, you think helping people to boost or amplify the fake narrative is going to keep you on the safe side. You now resorted to defaming and bullying Wunmi.
Bóyá o mọ̀ pé ibi tó ti ní problem pẹ̀lú àwọn èèyàn gangan nìyẹn. Kò sẹ́ni tí kò mọ̀ pé ọ̀rẹ́ àtọ̀rẹ́ lè bá wọn jà. And the fact that there is a conversation around about you saying òun ló jẹ́ kó wọn àwọn Naira Marley ìgbà kan àkókò, and there are some people allegedly saying, ah, ó yìí máa lọ ń bá Naira Marley lẹ́yìn ìgbà tóun àti Mohbad ò lẹ́yìn ìgbà tí Naira Marley àti Mohbad ò sọ̀rọ̀ mọ́, tóun yẹn dẹ̀ ń sọ pé ìlérí kó tó kú, ó sọ pé òun ò trust bọ̀bọ̀ yẹn allegedly. Ìgbà tó wá ń bully ìyàwó ẹ̀, tán lọ́mọ àlè lọ́mú ẹ̀, tán níyẹ ṣe gbá, tíwọ́ náà wá mọ̀ mọ̀ tó bá wọn support narrative yẹn, bóyá àwọn tó béèlẹ̀, bóyá àwọn lọ sọ fún ẹ pé ẹ o gbọ́dọ̀ support nǹkan táwọn ṣe, nǹkan tó kó báyìí lọ́wọ́ òjù yẹn lọ. Manipulation game ẹ ló ń kó báyìí lọ́wọ́. Kò sẹ́ni tó sọ pé òun mọ̀ ń pa nǹkan tó pa Mohbad pàṣẹ, àmọ́ ìgbà tó ti rí pé òun náà ó wá manipulate narrative tí kò exist, tó rò pé òun ló máa help ẹ, kò lè help ẹ from the fact that tí Wùnmí bá dìde ní èní yìí, tó bá sọ pé ẹ ṣe bẹ́yìn ìjọba àtòfin ló sọ pé ẹni tó bá bọ́kọ òun, ẹni tó bá yàn jà, ó wà láìbù kíníkan kíníkan, kò sí nǹkan tó lè ṣe. Mi ò rí lọ́ọ̀yà tó lè bẹ̀ ṣe. Couple with kí Wùnmí kó tún gbé defamation of character case ẹ jáde, gbogbo bó ṣe ń defame ẹ pẹ̀lú cyber bullying, everything tó kó àgbogbo ẹ̀ pọ̀, you will answer for it. Mi ò mẹ́ni tó ń advice yín. Àwọn olórí burúkú tó ń advice yín, wọ́n sọ tó tọ́ fún yín, wọ́n sọ tó tọ́ fún ẹ. Àbúrò ò rẹ́ni bẹ́ẹ̀ sọ tó tọ̀rọ̀. Ó dé látẹ̀wọ̀n nìyẹn, wà lórí ọwọ́ ẹ̀. Ọ̀rọ̀ yìí ti wà ń kíní ẹ. Prime Boy, social media doesn't win the case. Wèrè ní ẹni ṣó rí Peter Obi gbogbo bó ṣe pariwo election was rigged, election was rigged. Àwa tá à ń sọ fún yín pé kò ṣe social media ló máa dájọ́ lélẹ̀, social media kọ́ ló máa dájọ́ ẹ̀. Prime Boy, tí Wùnmí bá ready, tó bá charge case lọ sí court fún trial, Aries, Paparino, wèrè láti eyín jese Kudi, gbogbo wọn kọ́ ló máa sọ nǹkan tán tí judge máa ṣe. Ẹ máa pariwo lórí social media ni, but tó bá kó gbogbo evidence nǹkan tó ṣẹlẹ̀ aftermath sílẹ̀ síwájú judge, tí lọ́ọ̀yà wa sọ fún judge ipe, "My lord, this boy lost this, this boy did this, is this to Mohbad, everything that just happened, it was just a coincidence, this is that. Even after this thing, the support to get justice, even when the family was victimizing, when people like Olori Buruku, Aries and likes of them and Lati Ashiere, Alapogbe and Paparino aláìníṣẹ́ lápá jókòó sórí TikTok látàárọ̀ dalẹ́ and Eyín Jesse and Kudi and ìkan wà láàrin wọn sí ọmọ tó bá kó gbogbo wọn pọ̀ pé even when they were doing this, this boy stand on this ground that he was sorry for fighting Mohbad for that day, because if I hadn't fight him or if something didn't happen, this would never have happened and all of that. Ìyẹn is enough fún judge kọ́ wá wo Wùnmí pé, "What is your take?" Or òun ṣèyàn láti jọ ọjọ́ ẹ̀ sórí Wùnmí lè ọ̀tá ẹ̀ peradventure Wùnmí lè pa Mohbad, tó jẹ́ pé tí gbogbo yín bá fọgbọ́n ṣe, ẹ máa rí tòótọ́ yẹn wípé tòótọ́ lọ́jà, wípé ọtí wọ́n ṣe gbá wọ́n ṣàwò. Ó níbẹ̀ ẹ máa make move yẹn tẹ́ máa wo ìwọ tó jẹ́ Prime Boy, wàá máa súnmọ́ Wùnmí. Báwo wá ní báyìí? Wùnmí, má bínú, ó ṣàmọ̀pọ̀ rẹ lèmi àtọkọ ẹ̀, kíní kan kíní kan. Ọgbọ̀ngbọ́n ẹ wá máa súnmọ́ màálù, ẹ máa rí àwọn àríṣà Wùnmí, ẹ máa rí gbogbo nǹkan tó dé. But ó mọ̀, gbogbo yín mọ̀ pé nǹkan kan ò ṣẹlẹ̀ nínú ilé yẹn yàtọ̀ sí pé nọ́ọ̀sì yẹn wá, ó ṣàṣemáṣe. You are trying to save your ass by manipulating the whole situation on ground. See, until CP Idowu or any Nigerian police come out and say otherwise, Prime Boy, you are in my zone.
I will continue going back to what the Nigerian police said, and I'll continue making analysis on it to educate Nigerians to know that the Nigerian police play their parts, and anything Prime Boy is saying now is nothing but manipulation. And I'm going to stand on business on you. Call your lawyer, call your police, write your petition. Oh, wo, ojú àbò,